Àlàáfíà ni fún gbogbo àwọn ọmọ Ọlọ́run, àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa òṣìṣẹ́ nínú ọgbà àjàrà Kristi tí a ní àǹfààní láti wo fọ́nrán fídíò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. Ẹ̀kọ́ tí à ń tẹ̀ síwájú nínú ẹ̀ lónìí, òun náà ni mo pè ní àwọn ọ̀nà fún ìdàgbàsókè ìjọ. Ìsọ̀rí ẹ̀kọ́ tí a sì ń bá bọ̀, òun náà ni àwọn nǹkan tí máa ń ṣe okùnfà bí ìjọ kì í ti dàgbà tàbí gbèrú. Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹjọ. Nínú ìsọ̀rí kẹjọ yìí, ohun tá a fẹ́ ṣe àgbéyẹ̀wò, òun náà ni mo pè ní àwọn ọ̀nà tí a lè gbà rí ọkàn àwọn ará abúlé jèrè fún Kristi àti sí inú iṣẹ́ ìránṣẹ́ wa. Àwọn ọ̀nà tí a lè gbà rí ọkàn àwọn ará abúlé jèrè fún Kristi àti sí inú iṣẹ́ ìránṣẹ́ wa. Mo ti sọ fún wa nígbà tí a bẹ̀rẹ̀ ìsọ̀rí ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ọ̀nà tá a lè gbà mú ìyìn rere wọ abúlé pé ó ní kíkọ́. Ṣé ẹ rí bàbá ṣiṣẹ́ ìránṣẹ́ lábúlé? Ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ni pé a kọ́kọ́ lọ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, a gbé ìsọjí lọ síbẹ̀. Ṣùgbọ́n bá a bá fẹ́ kí wọ́n jáde sí wa, tá a bá fẹ́ kí wọ́n yọjú sí wa, ó tán ní bá a ti máa ṣe é. Àwọn ọ̀nà ìyìnrere kan wà tó bá jẹ́ wípé a fẹ́ lọ dáṣẹ́ ránṣẹ́ lẹ̀ ní ibì kan, ṣẹ́ ń gbọ́, sàkátà pàrà láàsọ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé abúlé tá a ti fẹ́ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ ni, tá a bá fẹ́ kí àwọn tó gbọ́ ọ̀rọ̀ wa yóò jáde sí wa láti tún gbọ́ dunjúdunjú sí i, àwọn ọ̀nà tá a gbà rè. Àkọ́kọ́ rèé, ẹ má ṣe bú Ọlọ́run wọn nínú wàásù yín, ẹ má ṣe bú Ọlọ́run wọn. Kéré o, ìrere Jésù Olùgbàlà la mú wá fún gbogbo èèyàn. Ìgbà tá a dé abúlé yìí, a rí pé yẹn ẹlẹ́sẹ̀ paraku ó lẹ́wà níbẹ̀, a rí pé ẹ̀yin abọ̀rìṣà òun lẹ kónú òlú yìí, ẹ̀yin aláwo òun lẹ wà ń bí yìí, ọ̀run àpáàdì ọba ẹlẹ́rù ni, òrìṣà wo lẹ̀ ń sìn tó lójú tí ò fi ríran, òrìṣà tẹ́ ń sìn tó létí tí ò fi gbọ́ràn, òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn ò ní wá. Ńṣe ni ọ̀rọ̀ wọ́ dàbí ẹni tó mú oúnjẹ dá tó gbé tó fẹ́ gbé oúnjẹ fún ewúrẹ́. Oúnjẹ rẹ̀ níwájú yìí, ó tún wá mú ẹgba lọ́wọ́, ewúrẹ́ ò ní wá. Hallelujah o. Ìwé Àìsáyà wípé àwọn títí ẹ̀ ń sin àwọn òrìṣà yìí, àwọn náà dàbí wọn. Gbólóhùn orin inú ìwé orin wa kan wípé afọ́jú ni aláìgbàgbọ́, afọ́jú ni aláìgbàgbọ́. Yorùbá sì bọ̀, Yorùbá sọ wípé ọjọ́ tí wèrè bá mọ̀ pé wèrè ló, ọjọ́ náà ni wèrè ara rẹ̀ ló ṣe kẹ́ni ẹ̀ ṣe, ọjọ́ náà ni wèrè ara rẹ̀ ló ti kú o. Bàbá wa mú àwọn èèyàn wá sọ́dọ̀ Jésù, tá a bá ti lọ bú Ọlọ́run wọn, wọ́n ò rí wa gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ bá wọn jà, wọn ò ní rí wa gẹ́gẹ́ bí oníyìn rere tó fẹ́ gbà wọ́n. Ṣe rí ẹni tí ó bá mú ọ̀bọ yóò sì bí ọ̀bọ. Àwọn tí ó sábà gbilẹ̀ ní abúlé òun ni àwọn ẹ̀sìn àbáláyé, ká máa bọ Fá, bọ Ṣàngó, bọ Èṣù, bọ Ọya, bọ Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Praise the Lord. So ẹ má tí ì bú Ọlọ́run wọn. Hallelujah. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn ló jẹ́ wípé a bí wọn nù rẹ̀ ni. So omi ara, ẹ̀jẹ̀ ara wọn, òun ni wọ́n fi ń sin Ọlọ́run kéékèèké yìí.
Bẹ́ẹ̀ bá wá débẹ̀, tẹ́ ẹ kí ìbú mọ́lẹ̀, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn ní mẹ́sàn-án mẹ́wàá, wọn ò ní jáde. Hallelujah, wọn ò ní jáde sí wa. Bí wọn ò bá sì jáde láti wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ yóò kàn dàbí wípé à ń sọ̀rọ̀ dáalẹ̀ tàbí pé à ń yín àgbàdo sẹ́yìn gbà. Ọ̀rọ̀ Olúwa wípé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti wá, àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́rí àwọn ìwàásù kan wà tí a lè ṣe tó bá jẹ́ wípé a kàn fẹ́ mú ìyìn rere lọ sí àdúgbò, a sì kú o. Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ mi o. Agbègbè tá a bá fẹ́ mú ìyìn rere lọ, tá a ti fẹ́ lọ ṣèsọjí, tí ó sì nínú èrò ọkàn wa pé a fẹ́ dá ìjọ sílẹ̀ níbẹ̀, a sì aṣọ lójú ẹ̀. Hallelujah o. Bí wọ́n bá jáde déédéé, bí wọ́n bá sì jáde déédéé, a bá ti wà lọ. Ṣùgbọ́n bí a fẹ́ dá ìjọ sí, a nílò kí wọ́n jáde, a nílò kí àwọn èèyàn wá gba Jésù. Bó o wá láti ṣe, mò ń bọ̀. Ìkejì, ẹ má ṣe tàbùkù ìjọ àbáláyé tẹ́ ẹ bá ń bẹ̀, ìjọ àwọn bàbá wa, bí wọ́n ṣe máa ń sọ, wọn á ní ìjọ tí wọ́n bí bàbá rẹ̀ sí lọ wá fi sílẹ̀, lọ sọ pé ọ̀wà bẹ́ẹ̀ mọ́. Ìjọ bí wọ́n ti sọ ọ́ ló kọ níjọ́ kẹjọ lọ wá sọ wípé ọgbà Jésù lólúwa tó lùgbàlà rẹ nísìn. So ìjọ àbáláyé tẹ́ ẹ bá bá ń bẹ̀, àwọn ṣọ́ọ̀ṣì ìgbàanì tẹ́ ẹ bá bá ń bẹ̀, ẹ má tàbùkù wọn o, ẹ má tàbùkù wọn, ẹ má tàbùkù wọn. Lọ́nà wo? Ìgbà tí a bá gba gbohùngbohùn ní àkókò ìsọjí abúlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínrere, àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ̀ sọ wípé abúlé tá a wá yìí, ó lè sọ pé ó ń lọ church, àwọn lè sọ pé ó ń lọ church, church wo lẹ́ ń lọ? Kẹ́ ẹ tó gbàdúrà ìṣẹ́jú 2 sí 3, ẹ ti sùn. Ṣọ́ọ̀ṣì tí àwọn oṣó àti àjẹ́ tí wọ́n ṣàkóso bẹ̀, ṣé ìwọ lọlọ́bẹ̀ wọn? Ṣé ìwọ ni ọlọ́bẹ̀ wọn ló fi mọ̀ wípé àwọn oṣó àti àjẹ́ ní í ṣe àkóso bẹ̀? Àwọn yẹn yóò ní jáde sí wa, wọn ò rí wa gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ń tó yẹ kí wọ́n fi rí wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó mú ìyìn rere Jésù wá. Ṣùgbọ́n torí pé bí agídí bí agídí, bí ogun bí ogun la fi débẹ̀, wọn ò ní yọjú sí wa. Bí wọn ò bá wá yọjú sí wa, kí la fẹ́ fi bẹ̀rẹ̀ ìjọ ní irú abúlé bẹ́ẹ̀? Ẹ lè mọ bí mi léèrè pé ṣé kò yẹ ká sọ gbogbo òtítọ́ ni? Mo ti sọ fún wa wípé tó bá jẹ́ wípé a kàn mú ìyìn rere lọ ni, ẹ sọ gbogbo òdodo. Hallelujah, ẹ jẹ́ á sọ gbogbo òtítọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ afẹ́ dá ìjọ lẹ̀ ni, ní ká parọ́ o, kò ṣeé ṣe ká parọ́ o. Hallelujah o. Ṣùgbọ́n sẹ́ rí ẹran tá a bá tokùn bọ̀ lọ́rùn, ṣé ń gbọ́ ọ̀rọ̀ náà ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, á kọ́kọ́ máa sá ègẹ́ fún báyìí. Ajélóye nẹ́nẹ́ dún mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́, a sì fẹ́ mú ni o, a fẹ́ mú ni o. Ṣùgbọ́n òye orí tí ò ní jẹ́ ọmọ pa a fẹ́ mú ni, ohun tí ọmọ wò ni oúnjẹ tó fẹ́ jẹ. Hallelujah. Àwa la mọ̀ pé a fẹ́ mú wọn wá sọ́dọ̀ Jésù. Àwa la mọ̀ pé a fẹ́ mú wọn wá sọ́dọ̀ Jésù, èrò ọkàn tiwa nù. Ṣùgbọ́n ohun tí àwọn ọmọ rí ní ọwọ́ ọ̀fẹ́ tá a kọ́kọ́ nà sí wọn. Tá a bá kọ́kọ́ na ọwọ́ ọ̀fẹ́ sí wọn, tá à ń yọ èébú lára wọn, wọn á wá. Àti sá ẹ̀gẹ́ lẹ́tàn nísìn, agbélẹ̀fàjẹ́ lògì ló náà bá ń bọ̀ gọ̀gọ̀gọ̀. Kó gbé ẹ̀gẹ́ jẹ báyìí, àkàrà ní ẹsẹ̀ mú, bó ṣe rí gẹ́lẹ́ nù, bó ṣe rí gẹ́lẹ́ nù. Sẹ́rí nígbà tí a bá mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sínú ṣọ́ọ̀ṣì tán, àwọn ọ̀rọ̀ tó wá kù láwàá máa fi bọ́ wọn. Ìkẹta, ohun tí a wá lè ṣe, ẹ má jẹ́ á bú Ọlọ́run wọn, ẹ má jẹ́ á bú ìjọ àbáláyé tá a bá ń bẹ̀ kí wàá láàṣì. Ohun tá a ṣe rè, á wà á wàásù. Ntọ́kàn wá ó ní wíwàásù nípa one, èrè ìdí tí Jésù fi wá sáyé. Ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀. Jésù Olùgbàlà, kí ló wá ṣe? Torí kí ni Jésù ṣe wá? Torí àwọn wo ló ṣe wá? Ẹ jẹ́ bá wọn sọ èyí. Lẹ́yìn náà, ẹ jẹ́ á bá wọn sọ̀rọ̀ Ọlọ́run nípa ìjìyà Jésù nítorí ẹlẹ́ṣẹ̀.
Ṣé ẹ mọ̀ pé mo ní ẹ mọ́ bú Ọlọ́run wọn? Ẹ wá jẹ́ kí n gbé ìwàásù kékeré kalẹ̀ láàrin ìṣẹ́jú kan. A fi ọpẹ́ fún Ọlọ́run Jésù Olùgbàlà, ẹni tí ó dá yín sí ní abúlé yìí, ẹni tí ó ràn yín lọ́wọ́, ẹni tó mú kẹ́ wà láyé láti máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ẹ̀yin ènìyàn yìí ni Jésù rán wá sí. Jésù Olùgbàlà fẹ́ràn yín o. Jésù Olùgbàlà ó fẹ́ràn yín o. Ìtorí yín gan ni Jésù ṣe wá sáyé láti wá gbà yín là, láti sọ yín dọmọ, láti gbà yín là, torí pé Jésù nìkan ló ní ìgbàlà lọ́dọ̀. Òun ló lè gbà yín. Jésù yìí ló lè gbà yín. Ẹ wá tọ́ Jésù yìí wò, kẹ́ ẹ sì lè bá a mọ̀ pé rere ni Olúwa. Jésù jìyà nítorí yín o. Ìtorí yín gan-an ló ṣe kú. Àfihàn tàbí àfijọ èyí tá a rí nínú ayé ẹnikẹ́ni. Àfihàn tàbí àfijọ èyí tá a rí nínú ayé ẹnikẹ́ni. Ẹ rí i pé àti ń dọ́gbọ́n ẹ́ àní sọ pẹ̀lú fífa ojú rokokoko, pẹ̀lú ọ̀yàyà, pẹ̀lú ọ̀yàyà. Hallelujah. Àwọn tó ń bọ fábọ́gì bọ̀pẹ̀, àwa yìí la mọ̀ pé wọn, àwọn tí wọ́n ń sìn yàn lágbára, àwa la mọ̀ bẹ́ẹ̀. Àwọn mọ̀pọ̀ lágbára. Ẹjọ́ sọ yé wa. Àwa la mọ̀ pé kò ságbára nu gbogbo tí wọ́n ń bọ̀ yìí, ṣùgbọ́n àwọn mọ̀pọ̀ lágbára ni wọ́n ṣe ń bọ wọn. So ohun tí a wàá fi parẹ́ ní orí wọn, òun ni ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe pẹ̀lú ìjà. Praise the Lord. Ha! Ọ̀run àpáàdì lẹ́ lọ, ẹ ṣègbè bẹ́ẹ̀ bá. No, wọ́n ti jẹun ó ṣègbè. Tẹ̀jẹ́jẹ́ oníwàásù. Praise the Lord. Tẹ̀jẹ́jẹ́. Ẹ na ọwọ́ ọ̀fẹ́ jáde láti inú ọ̀rọ̀ náà. Ẹ wàásù èrèdí tí Jésù fi wá sáyé. Ẹ sọ nípa ìjìyà Jésù fún wọn. Ẹ sọ nípa ìjọba Ọlọ́run fún wọn. Praise the Lord. Ẹ sọ nípa ìjọba Ọlọ́run. Tí ẹ bá rí àwọn ẹlẹ́sìn àbáláyé, ẹ̀kọ́ tí wọn ò kọ́ ni nípa pé ìjọba ọ̀run kan wà. Bẹ́ẹ̀ ni, bí ẹ bá wá sọ fún wọn pé ìjọba ọ̀run kan wà, wọ́n fẹ́ gbọ́ sítórì yẹn, wọ́n fẹ́ gbọ́ ìtàn yẹn. Ìtàn ìyanu ti fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Ìtàn ìyanu ti fẹ́ ẹgbẹ́ orin, àwọn áńgẹ́lì ròyìn rẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ sì gbàgbọ́. Ẹlẹ́ṣẹ̀ ìwọ kì yóò gbọ́. Ìtàn ìyanu ti fẹ́. Hallelujah. Ẹ sọ ìtàn ìyanu ti fẹ́ náà fún wọn. Praise the Lord. Ẹ sọ nípa ìjọba Ọlọ́run fún wọn. Ẹ sọ nípa èrèdí tí ò fi yẹ kí wọ́n kú sínú ẹ̀ṣẹ̀ wọn. Ẹ sọ fún wọn. Ẹ sọ pé Jésù fẹ́ràn wọn. Praise the Lord. Ẹ sọ wípé Jésù fẹ́ràn wọn. Mo rántí àkókò kan a lọ kéde ọ̀rọ̀ Ọlọ́run ní abúlé kan. Ìgbà tí a débẹ̀ làwa a ṣe alábàápàdé bàbá kan, wọ́n ń da epo sí orí èṣù lọ́wọ́. Wọ́n ń da epo sórí ẹ̀ lọ́wọ́. Èyí tá a bá fi wá máa fi ìwàásù àti ọ̀rọ̀ Ọlọ́run kọlu bàbá yìí. Èyí tá a wá sí ni pé àwa ara dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá tí bàbá fi parí gbogbo tó fẹ́ ṣe tán. Bàbá, àlàáfíà Jésù kó wà pẹ̀lú yín o. Bàbá wùwà. Ìyìnrere Jésù Olùgbàlà la mú wá o. Bàbá ní ẹlẹ́sìn àbáláyé làwà. Bàbá, kò sí tó burú náà nínú ẹ̀sìn tẹ́ ń ṣe, nínú èṣù tí ẹ̀ ń tapó lé lórí. Ṣùgbọ́n àmú ọ̀rọ̀ gbàlà wá, n tó lè gbà yín là sí ìjọba ayérayé, tó lè gbà yín nínú ìfẹ́, nínú ọ̀yàyà là ń sọ̀rọ̀ yìí fún bàbá yìí. Ẹnìkan ò tiẹ̀ sọ pé òun fẹ́ jókòó kí bàbá tó ní ọmọ bá ń gbága wá. Bàbá gbé àga fún wa. Bá a ṣe ń bá ọ̀rọ̀ yìí lọ fún bàbá yìí, bẹ́ẹ̀ ni à ń kíyèsí wípé ọ̀rọ̀ yẹn ń ṣiṣẹ́. Dédé bàbá. Bàbá ń sọ fún wa wípé Ọlọ́run tí àwọn ń sìn náà ń gbọ́, ń dá àwọn lóhùn. Bàbá, àní à ń sọ nípa Ọlọ́run tó lè mú ìdílé, tó lè mú ìdè ìjọba rẹ̀. À ń sọ nípa bàbá tó lè mú ìdè ìjọba ayérayé.
Arákùnrin yẹn sọ fún Paul wípé pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú díẹ̀ sí, ìwọ bá sọ mí di Kristẹni. Praise the Lord. Bàbá tí mò ń sọ yìí, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bàbá yẹn sùn nínú Kristi níbi ọdún díẹ̀ sẹ́yìn. Ó tún di ọ̀sẹ̀ tó tó tẹ̀lé, àtún wá bàbá lọ. Ó tún di ọ̀sẹ̀ tó tó tẹ̀lé, àtún wá lọ, títí Jésù fi gba àkóso ayé bàbá yìí. Tó bá jẹ́ wípé èébú ọ̀rọ̀ sátá bá a ṣe bá bàbá tí bàbá ń tapó lórí èṣù lọ, ah, bàbá Adésúná yín kẹ́wù láàrú ọ̀run àpáàdì lẹ́ lọ, ìjà bàbá náà gbé kó wà lójú. Torí náà, ẹ kọ́kọ́ sọ ìfẹ́ Kristi fún wọn. Ìgbà tí bàbá yìí dé inú orí ọ̀fẹ́ ìgbàlà tó dénú ẹ̀tàn ló tó mọ̀ wípé Jésù ládùn, bẹ́ẹ̀ ni pé adùn ń bẹ nínú Jésù. Ẹ wá sọ fún wọn nípa ewu tí ó wà nínú kíkọ̀ Jésù. Ẹ sọ tìfẹ́tìfẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ wá sọ nípa ewu tí ó wà nínú ẹ̀ṣẹ̀ dídá fún wọn. Lẹ́yìn náà, bí a bá ti dé abúlé pé a fẹ́ ṣiṣẹ́ Olúwa, ẹ má ṣe jẹ́ kí ìrísí wọn kó kó wa ní ìríra. Tó o bá jẹ́ ẹni tó kórìíra, má lọ abúlé. Ẹ̀yin lady evangelist tẹ́ ń gbọ́ ohun ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ń wo fọ́nrán fídíò, tẹ́ ẹ bá kórìíra, má lọ village, má lọ sí ìrànṣẹ́ village. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọkùnrin, bẹ́ẹ̀ bá kórìíra, ẹ má lọ sábúlé lọ sí Olúwa, torí gbogbo ohun tó lè kó yín ní ìríra ní bẹ́ẹ̀ mẹ́. Ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ kan. Ẹ wo epo pupa tá a máa fi ṣe bẹ̀, epo pupa tá a máa ń bù sọ́bẹ̀, tá a máa ń jẹ, tá a máa fi ń ṣe oúnjẹ wa, inú ẹ̀gbin ní ti wá lábúlé. Nínú bó mo pè kí ẹ̀rọ ìgbàlódé ó tó dé, tẹ́ ẹ bá dé abúlé bí wọ́n ti ń fọ epo, ẹ lè fẹ́ jẹ epo. Ìdí ni wípé àwọn mọ̀mọ́ yẹ wọ́n ó kó sínú ẹ̀kú, inú ẹ̀kú, wọ́n ó kó sínú ẹ̀kú, wọ́n á máa fi ẹsẹ̀, wọ́n máa fi tẹ ẹyìn tí ń bẹ ní inú ihò, wọ́n máa fẹsẹ̀ tẹ ẹsẹ̀, wọ́n máa fi ń tẹ ẹsẹ̀ ẹsẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni wọ́n máa fi àwọn apẹ̀rẹ̀, wọ́n máa tìbọn inú rẹ̀, wọ́n máa fà òkè pẹ̀lú síkẹ́ẹ̀tì ń di wọn, àwọn àwọ̀tẹ́lẹ̀. Bí mẹ́ẹ̀ bá jáde, bí ìyá mẹ́ẹ̀ bá jáde inú ẹ̀kú, bẹ́ẹ̀ mọ̀ kékeré ojú yín rí. Praise the Lord. Bẹ́ẹ̀ bá sì mú ìyìn rere lọ sábúlé, etí bà ni àwọn ẹkùn yìí sábà máa ń wà, àwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan pàdé. Ẹ tẹ̀ lè dínú abúlé kankan, ẹ má rí àwọn èèyàn kí wọ́n ti lọ sóko, ṣùgbọ́n àwọn ọmọ tó wà lẹ́bù, ẹ sì bá wọn sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni ẹ máa gbọ́ òórùn fírí fírí fírí, òórùn ẹ̀kù, òórùn ẹ̀kù. Hallelujah. Àwọn mọ̀mọ́ tó sì jáde wá gbọ́rọ̀ Ọlọ́run rè ẹni wọ́n pọ́n lùkùlùkù yìí, torí pé ẹnu sẹ́ ni wọ́n wà. Béèyàn bá wá kórìíra, mọ́ kùlẹ̀ lọ abúlé. Torí náà, má ṣe jẹ́ kí ìrísí wọn kó kó ọ ní ìríra. That's number one, àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá dé abúlé, ẹ rí àwọn àgbàlagbà míì tó yẹ pé wọ́n ó ti jẹ obì báyìí pẹ́sẹpẹ́sẹ, gbogbo eyín ti pọ́n, obì ti ba eyín ọ̀pọ̀ jẹ́, gbogbo bí báyìí wọ́n jẹ obì sí pẹ́sẹpẹ́sẹ pẹ́sẹpẹ́sẹ. So dandan sì ní kí ẹ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Àátò jókòó tí wọn kò yà ẹ́ lẹ́nu wípé ẹlòmíì ti mu ògógóró, mu ògógóró, mu ògógóró, ògógóró ti ń rùn nínú orí ẹ̀. Bẹ́ẹ̀ bá jókòó tí àwọn tí máa ń mu ògógóró, ògógóró sì máa rùn jáde lára wọn, yóò máa rùn jáde ní orí, yóò máa rùn jáde ní etí imú. A sì fẹ́ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Bá a bá jẹ́ ẹni tó kórìíra, a lè jókòó tí wọn, a sì gbọ́dọ̀ jókòó tí wọn. Hallelujah. Ìmí ọ sọ̀rọ̀ báyìí, yóò tó gbẹnu bọ̀ ẹ́ lẹ́nu, lòórùn ògógóró àti bí ìjẹ́ẹ̀dógún ó bù jáde túwà. Ìránṣẹ́ Ọlọ́run mi yóò pọ̀ tó sẹ́nu, a sì gbọ́dọ̀ tú níṣojú wọn. Tá a bá tú ṣojú wọn, yóò mú ìtumọ̀ kan wá fún wọn pé ah, mò ń rùn sáwọn ẹni, yóò dàbí ìpa kórìíra wọn. Rárá, àwọn tá a ti gbọ́dọ̀ dì mẹ́rù wà tá a bá fẹ́ lọ sí Olúwa lábúlé nù, tá a bá fẹ́ rí ọkàn wọn jèrè, tá a bá fẹ́ rí ọkàn wọn jèrè. Ó ní mo fi sọ níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní pé ẹni tí ó bá mú ọ̀bọ yóò ṣe bí ọ̀bọ. Ìránṣẹ́ Ọlọ́run tí ó bá jèrè ọkàn àwọn ará abúlé, yóò náà fẹ́ lè di, yóò fẹ́ lè di ara wọn, torí nǹkan kan ò gbọ́dọ̀ kú ọ ní ìríra.
Ìkarùn-ún, èdè Gẹ̀ẹ́sì tàbí èdè Faransé kò wúlò bá a bá lọ ṣiṣẹ́ Olúwa lábúlé. Hallelujah. Bẹ́ẹ̀ ni, èdè abínibí wọn ló fi bá wọn sọ̀rọ̀ lọ. Ìmọ̀ Gẹ̀ẹ́sì rẹ tó ní, ìmọ̀ Faransé rẹ tó ní, gbé bì kan. Hallelujah. Ó wá dé abúlé, ó wá bẹ̀rẹ̀ sí ní fọ òyìnbó bí ọ̀pẹ́rẹ́, lọ bẹ̀rẹ̀ sí ní fọ òyìnbó bí ọ̀pẹ́rẹ́, ló fi òyìnbó wàásù. Àwọn ará abúlé ọ̀gbọ́ èbó, wọ́n kàn mọ́ wọ̀ gẹ́gẹ́ bí elédè àjèjì tọ́kànlá wá sáàrin àbá wọn. Òun fi èdè àìmọ̀, èdè tí wọn ò gbọ́, òun fi bá wọn sọ̀rọ̀ lọ. Kí sẹ́rànṣẹ́ rẹ̀ ó lu 30 ọdún níbẹ̀, Ọlọ́run ò ní rí ọmọ ìjọ kan torí pé wọn ò gbọ́ èdè rẹ̀. Bá wọn sọ̀rọ̀ ní èdè tí wọ́n gbọ́. Praise the Lord. Ọ̀pọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run la máa ń fi àkókò ṣòfò tá a bá lọ sí Olúwa lábúlé. Ìwọ gangan fúnra rẹ tó dé abúlé, o ti mọ̀ pé àwọn eléyìí ìbílẹ̀ pọ́nrán ni wọ́n, Yorùbá nìkan wọ́n gbọ́. Ìgbà tó wá fẹ́ gun orí pèpéle wàásù sọjí, lọ bá mú nǹkan fọ̀dà ni. Ìwọ bá ń sọ Gẹ̀ẹ́sì, ẹnìkan bọ́ tún léèbù, tàbí ìwọ ń sọ Yorùbá, ẹnìkan túmọ̀ rẹ̀ sí èbò fún taani taani ẹ̀ sọ̀bù fọ̀ fún. Àníkẹ́ lọ tààrà nù tí ẹ fẹ́ bá wọn sọ. Ẹ má sì fi àkókò wọn ṣòfò. Ẹ ṣe ní kánkán. Hallelujah. Bákan náà, bí a bá ń lọ sí abúlé láti lọ ṣe ìsọjí tí a sì fẹ́ tètè rí wọn mú, ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ àwọn apẹja ni o. Àwọn apẹja, kò sí apẹja kan tó lè fẹ́ lọ pẹja tí ó wà mú ìwọ̀ rẹ̀ tí ó kàn sọ sínú odò. Ìwọ̀ yìí ò ní mú ẹja kankan. Irú apẹja bẹ́ẹ̀ kàn fẹ́ fi àkókò rẹ̀ ṣòfò ni. Torí náà, apẹja tí ó bá fi ìwọ̀ rẹ̀ pa ẹja, yóò kọ́kọ́ fi ń tà ń pè ní ìjẹ, ìyẹn ní ekòló, sí ẹnu ìwọ̀ kó tó sọ sínú odò. Ekòló yìí ni àwọn ẹja ó rí nínú ìsàlẹ̀ omi, wọ́n sáré sí pé àwọn fẹ́ gbé ekòló jẹ. Bí ìwọ̀ ṣe kọ́ wọn ní ẹnu bó ṣe rí nu. Tá a bá fẹ́ lọ ṣiṣẹ́ Olúwa lábúlé, ẹ ra àwọn aṣọ. Ó lè jẹ́ àwọn aṣọ tí wọ́n ti lò kù díẹ̀, tí ọwọ́ lílò ètí dùn. Ẹ rà wọ́n kí wọ́n pọ̀ díẹ̀, ẹ kó lọ sábúlé. Bẹ́ẹ̀ ni, lórí pápá àsọjí, ẹ há ẹ̀bùn. Àwọn ará abúlé fẹ́ràn yan púpọ̀, kì í ṣe pé wọn ò láṣọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tó fún wọn láṣọ, wọ́n wà gbọ́n tẹ́ ẹ fẹ́ sọ, torí pé iṣẹ́ tí wọ́n ṣe jẹ́ iṣẹ́ tó le. Ẹ ra oògùn, ẹ mú àwọn dókítà lọ, ẹ mú àwọn dókítà, ẹ mú wọn dání. Ẹ sì kéde rẹ̀ wípé àwọn dókítà ti ń bẹ ní ìkàlẹ̀ láti ṣe ìwòsàn ọ̀fẹ́ fún wa. Wọ́n sì fún wa lóògùn lọ́fẹ̀ẹ́, wọ́n bá wa yẹ ìfúnpá wa wò. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará abúlé, àwọn ará abúlé mẹ́gàn ó tàn wá sórí pápá àsọjí ibi abúlé tá a wà, torí pé bí wọn ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ lọ, wọ́n fà fẹ́ gbóògùn, wọ́n á fẹ́ gba aṣọ, wọ́n á fẹ́ gba bàtà, wọ́n á fẹ́ gba ìrẹsì bí ipá wa, bí ipá àti agbára wa bá kà, wọ́n á fẹ́ gba indomie tá a fẹ́ fún wọn. Ibi tí ọ̀rọ̀ Ọlọ́run ó ti máa jáde sí wọn rè, ibi tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti máa jáde sí wọn. Bákan náà, nọ́mbà 7 ni mo wà. Tí ó bá ṣeé ṣe, ẹ ṣe àfihàn eré sinimá àgbéléwò onígbàgbọ́ fún wọn lóòrèkóòrè. Bàbá tí ń lọ ọbẹ̀, ẹ lè jà gbé tẹlifíṣàn dání pẹ̀lú DVD. Ẹ tanná, ẹ fi fídíò eré onígbàgbọ́ sí, ẹ fi fídíò eré onígbàgbọ́ sí. Eré kan wà tí àwọn Calvary Drama Ministry tí wọ́n ṣe ní bí ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n pè ní Ó Gbóná Jóná Lọ. Ẹ ṣe àwa, ẹ lọ ṣàwárí késẹ̀tì yẹn, ẹ lọ play rẹ̀ lábúlé, ẹ rí èrò bí yóò ṣe tì. Àwọn tó wà ní oko gan sáré jáde wá. Ẹ mọ́ lo ẹ tó bá jẹ́ pé ìsọjí ọlọ́jọ́ 3 lè fẹ́ ṣe, ẹ lè wá eré tó ní páàtì mẹ́ta, tẹ́ ra play rẹ̀ ní díẹ̀ díẹ̀ díẹ̀, tẹ́ fi ráàyè tó bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ará abúlé fẹ́ràn ìran wíwò. Ìdí ni wípé lọ́dọ̀ tiwọn kò sí náà mọ̀nàmọ́ná. So oore ọ̀fẹ́ ní ibì kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ti rí tẹlifíṣàn bẹ́ẹ̀, bóyá àwọn tí wọ́n ní jẹnẹrétọ̀ ní ilé wọn. So báwa bá wá lọ, tá a gbé projector dání tàbí tẹlifíṣàn láti ṣó fíìmù fún wọn, a wọ́n ó tú jáde dáadáa. Ibẹ̀ sì ni a tún ti ráàyè bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìkẹjọ, Ẹ fi ìfẹ́ tòótọ́ ẹ fi hàn sí wọn. Ẹ fi ìfẹ́ tòótọ́ hàn sí wọn. Ẹ má ya ara yín sọ́tọ̀ láàrin wọn tẹ́ ẹ bá ti débẹ̀. Ẹ má ya ara yín sọ́tọ̀. Ìkẹsàn-án, ẹ máa ṣe àbẹ̀wò sí wọn lóòrèkóòrè. Àwọn tí wọ́n ti nawọ́ lórí pápá àsọjí bí àwọn fẹ́ fàyè àwọn fún Jésù tí a sì ti kó wọn wá sínú ìjọ. Ẹ mọ̀ àwọn ará abúlé láì wọ́n fẹ́ràn kí ìránṣẹ́ Ọlọ́run máa ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ wọn. Àmọ́ mi àrí ní church lónìí, àṣẹ kò sí inú wọn nú ọ̀mọ̀mọ́ yìí ó dùn. Ìkẹwàá níbi tí màá ti mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. Ẹ jẹ́ kí wọ́n máa rí yín fún ìmọ̀ràn nígbà gbogbo. Ẹ rí wípé bá a ti máa ṣe ní gbòòrò, counseling time wa, àkókò fún ìgbaninímọ̀ràn wa, ó lè jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Àwọn ìjọ mi ń lo ọjọ́ Sunday tí wọ́n bá parí, àwọn míì ń lo ọjọ́ wọ́n sàmọ́jọ́ kan sá fún counseling. Sẹ́rí kò rí bẹ́ẹ̀ lábúlé, kò rí bẹ́ẹ̀. Bí àwọn mọ̀mọ́ bí ẹsẹ̀ bá ṣèṣì ro wọn lásán, wọn dọ̀dọ̀ yìí. "Ah, daddy, ẹ wò, ẹ wò, ẹ wò awọ ẹsẹ̀, ẹsẹ̀ mọ̀ yọ mí lẹ́nu láti jẹta, ẹsẹ̀ mọ̀ yọ mí lẹ́nu láti jẹta." Ẹ wò, tí wọ́n bá ṣèṣì sùn díẹ̀, tí wọ́n bá lálà, tí wọ́n bá rántí àlá wọn, rántí wọn lọ́dọ̀ yìí. "Daddy, àní mo lálà, ẹ wò, kí n tó jí báyìí mo ti gbàgbé àlá mi." Wọ́n lọ́dọ̀ yìí. Èyí tí wọ́n sì là tí wọ́n rántí, wọ́n wàá béèrè ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ yín. Gbogbo ìgbà ni kí ẹ jẹ́ kí ẹ wà lárọ̀ọ́wọ́tó fún àwọn ará abúlé yìí. Wọ́n máa ń fẹ́ láti jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run, láti jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run kí ọ wà ní àrọ́wọ́tó wọn ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá parí oore ọ̀fẹ́ lọ́jọ́ Sunday, àwọn ìyá yìí ó rí yín o. Wọ́n lè ní, "Daddy, ẹ gbàdúrà fún wa." Bó sọjọ́ Bible study lẹ parí, àwọn màmá yóò tó dúró lẹ́yìn oore ọ̀fẹ́, wọ́n fẹ́ wá rí yín fún mọ̀ràn. "Ah, daddy, ẹ jọ̀ọ́, mo mọ̀ tí gbóhùn ọmọ mi, ọmọ tó jọ 4, ẹ̀dẹ́ ẹ̀dá kan ẹ wá bá ń pè wọ́n." Ẹlòmíà ní, "Ẹ wò, mo ti gbóhùn ọmọ mi tó tọ́jọ́ díẹ̀, dákun, ẹ daddy, ẹ fàdúrà ràn mí lọ́wọ́." Praise the Lord. So ó lè ṣeéṣe kí ọwọ́ wa ó dín nínú iṣẹ́ ìránṣẹ́ ìgboro, ṣùgbọ́n ní tó kó ní ti iṣẹ́ ìránṣẹ́ abúlé, á yọ̀ǹda ara wa pátápátá fún àwọn mọ̀mọ́, fún àwọn bàbá yìí ni. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ṣé wá rí, bá a bá ti wá mú wọn wá sí ọ̀dọ̀ Kristi sínú iṣẹ́ ìránṣẹ́ wa tán, àwọn ohun tí ó kù, àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó kù tá a máa fi bu omi ní ìgbé ayé ẹ̀mí wọn tí ó sì wọn lójú sí gbogbo òtítọ́ pátápátá, ọwọ́ á kú ọ̀wọ́ wa àti mú wọn wá ná. Hallelujah. Wọ́n ti wà nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ wa. Àwọn ìtọ́jú tẹ̀mí tó wá kù báyìí ni a wà máa sáré ẹ̀ lórí wọn. Wọ́n yí gbìnì gbígbọ́ o. Hallelujah. Àwọn tí wọ́n ti gbàgbọ́, tí wọ́n ti wà nínú church, tí ẹ ti ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ mọ́ retí ìyanu kíákíá lọ́wọ́ wọn o, pé ìyípadà kíákíá, pé wọ́n ti ju gbogbo ẹ̀ lẹ́wọ̀n tí wọ́n sábà tètè ju gbogbo ẹ̀ lẹ̀. Ológogoro nu wọn náà sì máa mọ̀ ògógóró lọ. Abọ̀rìṣà nu wọn yóò kó ṣọ́ọ̀ṣì, yóò sì tún gba ìdí òrìṣà rẹ̀ lọ. Ẹ má bínú, báyé tí wọ́n ṣe gbà nù. So àwa láwà máa fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run wẹ̀ wọ́n títí wọ́n fi dé ẹkùn pípé tí Ọlọ́run retí. Àní Jésù wa ni. Lórúkọ Jésù, yóò dára fún wa. A ó tún máa pàdé tó bá di ọjọ́ 8 nínú ẹ̀kọ́ yìí. Ìwé ìgbaniwọlé ti jáde fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Bíbélì orí afẹ́fẹ́, Bible College, tó wà fún àwọn ọmọ Ọlọ́run, àwọn ìṣẹ́ nínú ìjọ, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwa tí Olúwa ti pè tá a ti ń ṣiṣẹ́ yẹn, àwa tí Olúwa ti pè ṣùgbọ́n tá a mọ̀ bá a tiẹ̀ sì fẹ́ bẹ̀rẹ̀. Ẹ wá darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Bíbélì orí afẹ́fẹ́ yìí. 5,000, ₦5,000, ò ní owó ìgbaniwọlé. Owó yẹn náà láti san, àsanwó mímọ́, ṣùgbọ́n tí a bá parí, àwọn tó bá fẹ́ gba ìwé ẹ̀rí, wọ́n tún san owó péréte fún èyí. Fún àwa tí a bá fẹ́ darapọ̀, lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí. Bákan náà, ó ní a ní gbọ̀ngàn fún ẹ̀kọ́ Bíbélì gbogbogbò, General Bible Study, ní orí ẹ̀rọ ayélujára ti WhatsApp. Ilé ẹ̀kọ́ yẹn náà, ilé ẹ̀kọ́ Bíbélì orí afẹ́fẹ́ ni o. So orí WhatsApp òlò náà wà. A mọ̀ retí wa. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ ṣé o.